Káàárọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá ní àkókò yìí. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìlú Ògbómọ̀ṣọ́, agbègbè Owólàtẹ́ la wà níbi tí a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan lára àwọn olùkọ́ tí ó pàdánù ẹ̀mí.
Káàsán, kúrọ̀ lẹ́kàlẹ́. Ọ̀rọ̀ tó lọ lètò tẹ̀ ń wò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube. Ẹ máa subscribe fún channel wa. Tẹ́ ẹ bá tí ì tẹ subscribe tẹ́lẹ̀, ẹ̀smà ẹ̀sà ẹ̀ tí ì di family wa. Àmọ́ tẹ́ bá tẹ̀ ń sìn, tẹ́ gbé fóònù yín báyìí, tẹ́ tẹ subscribe, ẹ àti dẹbí, ẹ ti di family BGI TV. Bó bá sì jórí fún Facebook lẹ́yìn tí ń wò wá, bẹ́ẹ̀ bá ti tẹ follow, tẹ́ ẹ tí tẹ tẹ́lẹ̀ o, tẹ́ wá tẹ̀ sí, ẹ ti follow wa yẹn àti ìdìkan náà. Lórí Instagram àti wà ń bẹ̀, ẹ lọ sí gbàgede_22, ẹ bá wà ń bẹ̀. Ẹ̀yin ti TikTok, ẹ̀yin ti TikToker bí ti kọ́lé oṣù, ẹ̀yin ti TikToker, àwa náà ti wà ń bẹ̀. Kódà ti post iṣẹ́ méjì síbẹ̀ lánàá tẹ́lẹ̀, à ń ṣe ọ́fà náà bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, láti àná yẹn lọ, ẹ máa rí fídíò wa wò ní kedere. Ẹ má jẹ́ gbópò lọ́lé olóró ká má sọ lé yadilé pẹ́. Àwọn Fúlàní tátán pẹ̀lú wa, wọ́n ready pẹ̀lú wa nídìí. Ẹ gbọ́, Ogun State àti Ondo State ni wọ́n sọ pọ́pọ́n sún kàn sí táwọn òjò wọn gbé. Wọ́n fi bò wọ́n ti kọ lẹ́tà wa ni. Wọ́n pẹ̀lú kan ní Ọ̀dẹ́dá lábẹ́òkúta wa ní Ogun State wa bí, Ọ̀dẹ́dá local government náà ń pè bẹ́ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti jí èèyàn kan gbéṣẹ́ rántí tí àwọn agbófinró bẹ̀, àwọn vigilante, tí wọ́n padà mú àwọn Fúlàní yẹn towótowó, tìbọntìbọn owó ẹ̀. Ṣe é rántí ẹ o? Tí picture ẹ bá abẹ bá mi ṣó ẹ tá a sọ ní àná kọ́ ní àbíjẹta. Wọ́n wá kọ lẹ́tà sìn sí Ọ̀dẹ́dá yẹn pé ẹ máa múra lẹ̀ o, àwọn ọmọléèwé yín ló kù táwọn jí gbé. Mo ń sọ níbí lánàá wípé National Union of Teachers ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jọ, kí ni iṣẹ́ yín? Kí lẹ̀ ń ṣe? National Union of Teachers ní the whole Nigeria, what are you people doing to the security of your students and your teachers as well? Àwọn members yín, welfare program wo lẹ ní fún wọn? Àwọn students yín tí wọ́n jẹ́ student ten take care, tẹ́ fi jẹ́ teachers, is there any welfare program fún wọn rárá? Ǹjẹ́ wà concern nípa welfare wọn? Ọdún ẹnìkan sọ fún mi lánàá pé bàbá gbàgede, má jẹ́ ojú ẹ lójú, they've all become politicians now. Wọ́n ní gbogbo wọn náà ti di politician, kódà àwọn teachers àtàwọn union wọn tó wà national àti state, wọ́n ní gbogbo wọn náà ti dolóṣèlú, nítorí ẹ̀ wọn ò lè ṣòdodo mọ́. Wọ́n á jẹ́ kó yé wọn pé kì í dẹ̀ ṣe gbogbo ẹni tó ń ṣòṣèlú ní òṣòdodo. Olódodo wà ní olóṣèlú, bẹ́ẹ̀ la rí gbàgbèjì òpùrọ́ nínú olóṣèlú. Ṣé torí pé wá ṣòṣèlú làjálù ńlá fi ń ṣẹlẹ̀ sí ìran teachers lẹ́ẹ̀tí ẹ̀ make any move? I will give you an example. Máàlù tí wọ́n bẹ́ lórí inú àwọn tí wọ́n jí gbé lọ ní gbogbo wa fẹnu sí la fọkàn sí. Jẹ́jẹ́ mọ̀ pé kán tó gbé àwọn ọmọ yẹn lÓgbómọ̀ṣọ́, jẹ́jẹ́ mọ̀ pé wọ́n pa arákùnrin kan? Ṣé mọ̀ pé wọ́n pa arákùnrin kan? Orúkọ arákùnrin jẹ́ Joel Adéṣiyàn. Máàlù yẹn wọ́n sin lánàá. Ó wà nú àwọn school, bóyá ti torí bí méjì náà ti gbéyàn lÓgbómọ̀ṣọ́ ní ẹ̀sìn ilé ní Oríire local government. Wọ́n lọ sí LA Nursery and Primary School, wọ́n gbé àwọn ọmọ ń bẹ̀. Ara bẹ̀ ni wọ́n ti gbé obìnrin tó pọn ọmọ, tó tún gbé ọmọ ẹ̀, ọmọ ọdún 2. Ẹ̀gbọ́n tọkọ ẹ̀ náà sọ bákan náà ni pé tẹ́ bá ti ń rán àwọn kókòkò, àwọn kókó school yẹn ni wọ́n ti kó wọn, LA Nursery and Primary School yẹn ni. Bákan náà, wọ́n lọ sí secondary school, community high school, wọ́n kó wọn bẹ̀ náà. Mi ò wá mọ̀ bóyá ti community high school àbí ti LA ní Mr. Adéṣiyàn yẹn ti teach mi mọ̀, but ibẹ̀ school yẹn, ìkan náà school méjì yẹn ni wọ́n pa sí. Now, wọ́n sin òkú máa yẹn lánàá.
Èèyàn bá dorí ahun, wàláhì yóò sunkún. Àná ni wọ́n sin máa yẹn. Ó kọjá bẹ́ẹ̀. A wá rí i pé kò sí any identification of union teachers ń bẹ̀ rárá lánàá. Tó bá jẹ́ pé union teachers wà ń bẹ̀ ni, á rí nǹkan tí wọ́n wọ̀ tó fi máa yàtọ̀ pé àwọn union teachers ni. Á rí wọn bẹ̀ lánàá. Àfẹ̀sí kó má jẹ́ àwọn teachers tó máa wà ń bẹ̀, àwọn colleagues Mr. Joel ni. Bákan náà ni pé Mr. Joel wọn ò róhùn gbé lọ o, wọ́n pọ̀ òun sí school ni. Now, arákùnrin tí wọ́n bẹ́ lórí, tíṣà tó bẹ́ lórí yẹn, ìyàwó ẹ̀ sọ̀rọ̀ for the first time. Arákùnrin tẹ̀wọ́ yìí, ìyàwó ẹ̀ ti sọ̀rọ̀. Tíṣà làwọn náà o, tíṣà ní máa yẹn ò ṣẹ́ mọ̀. Kódà ara àwọn teachers tíṣẹ́ wọn scarce ní mathematics. Tí school kan bá lose mathematics teacher kan, tó rí mú, ó máa ń pẹ́. Ìyàwó máa yẹn lẹ̀ ń wò lójú ìwòran yìí, òun náà dẹ̀ sọ̀rọ̀. Ara kan tó sọ ni pé ọkọ òun, kíjọba ṣàánú òun o, tó bá gba ọmọ ẹ̀ kan gbókù ẹ̀ bọ̀, torí pé àwọn òun kó lójú olórí kó lè dọ̀la kan, kó lè máa náwó sàárè wọn fún àwọn ọmọ wọn. Lójú àgbàrí ó sàn ju ẹ̀yìn àgbàrí lọ. Mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ máa sunkún, àmọ́ mo ń gbé mi ni. Ìbànújẹ́ tó tóbi ló bá ìran tíṣà, torí tíṣà ló bí èmi, owó tíṣà ni wọ́n fi tọ́ mi dàgbà. So tí n bá sọ pára wọn ni mí, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ ń ṣe tíṣà, tí n bá sọ pára wọn ni mí, mi ò parọ́. Ọmọ bàbá tíṣà ni mí, mo sì mọ irú ìgbádùn táwọn bàbá wa gbá for 35 years tán fi retire. Ṣé bó ṣe rí láyé ọjọ́ òun, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí sìn? Àwọn tíṣà máa ń ṣùgbọ́n ara wọn láyé ọjọ́ ni, nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ wà ní South West, it is advisable, mo tún tún sọ, it is advisable that for now, kẹ́ ẹ close the school down, torí pé mímáa lọ school àwọn ọmọ yẹn, to me, ẹ expose wọn sí security tó sì ga. Please, please and please, for their own security sake, for now, ẹ sì bá wa ti school. Mo appeal sí yín. Ọ̀rọ̀ tí mo sọ lánàá, Governor Mákindé, mi ò fi instigate àwọn teachers yín sí yín o, no, but nǹkan tó bá ìka tó tọ́ sí mú la fi ń remú. You are the chief security officer in that state. Ìbànújẹ́ ló ń jẹ́ fún wa lójoojúmọ́ tá à ń jí, tá à tí gbọ́ròyìn tàbí tá à rí fídíò pé wọ́n ti kó àwọn ọmọ yẹn dé. Ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn ọmọ yẹn dàbí ti Chibok girls, torí pé ọmọ kéékèèké pọ̀ nínú àwọn ọmọ yìí. Ah, ìbànújẹ́ ni kí màjèsí tójú òbí ẹ̀ rọrùn. Báwo làwọn òbí àwọn ọmọ kékeré inú wọn yẹn ṣe fẹ́ máa think? Ìkànnì ìyá ọmọ ẹ̀ ọdún 2 àtọmọ òkókó tó pọ̀n sẹ́yìn, ẹgbọ́n tọkọ ẹ sọ.
Ọ̀pọ̀ àwọn tó jẹ́ security ìjẹ́ tó bá wọn lọ, wọ́n tó waste wọn síbẹ̀.
Mo fi rà nílẹ̀, wọ́n wá gbé mi, wọ́n máa fìyàwó àtọmọ mi lẹ̀. Wọ́n fìyàwó àtọmọ mi lẹ̀ kí wọ́n wá gbé mi. Tí wọ́n ti gbé ìyàwó àtọmọ mi, ibẹ̀ náà ni mo wà, kí wọ́n wá gbé mi. Ọkọ̀ ọmọ lẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ni, kí wọ́n wá gbé mi, mo wà níbà. Tí wọ́n ti bá tèmi jẹ́ náà, tí wọ́n ti payé mi jẹ́. Wọ́n ti waste life mi náà.
Àmọ́ Governor Mákindé, ẹjọ́ àbẹ́yìn ni. Ojoojúmọ́ ní ìbànújẹ́ ń ṣẹlẹ̀ sí ìdílé àwọn tí wọ́n kó yìí. Ẹ bá wa fìwé sóbì. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, mi ò jẹ́ invest, mi jẹ́ instigate àwọn aráàlú sí yín, but please do the needful. Ẹ̀yin Nigeria Union of Teachers, National Union of Teachers, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn tí wọ́n gbé, kí ìjọba lè ti school for now. The best thing. Why am I saying this? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní Ogun State tiwa yìí, wọ́n pe local government kan ní Ọ̀dẹ́dá? Mo sọ níjẹta nínú presentation mi pé táwọn Fúlàní ìbá kó àwọn ọmọ ìtàn bá padà rí wọn gbà, Lucky tí a máa ní ni pé tí ó bá jẹ́ pé wọ́n rí gbogbo wọn pa, tí wọ́n wá gba àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ wọn ẹ̀ wọ́n, tó bá jẹ́ ìjọba negotiate ni, wàláhì àjẹdẹ ni wọ́n ní jẹ́ kankan dáwọ́ dúró. Akáláṣe o, wọ́n lè má ká àwọn ọmọ ọmọ lọ́yọ̀ State o, bẹ̀tọ̀ ń bọ̀ state mi. A rí kà pé ní Ọ̀dẹ́dá local government ní abẹ́ l'Ógùn State wa, pé wọ́n tún ti kọ lẹ́tà sí wọn pé àwọn bọ̀ wá kó àwọn ọmọ. Ṣùgbọ́n àwọn Ọ̀dẹ́dá yẹn ṣe nǹkan kan tó dùn mọ́ mi. Wọ́n ṣe nǹkan kan tó dùn mọ́ mi. Àwọn náà ti gbáradì. Kódà káwọn Fúlàní yẹn lè mọ̀ pé àwọn gbáradì, wọ́n gbáradì kọ̀rọ̀ o. Wọ́n ti lọ radio station tó lọ fira wọn hàn bẹ́ẹ̀ pé a ti ready, a dẹ̀ dúró tán fún wọn. Àwọn tí wọ́n jẹ́ schools ní gbèríko, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ̀ bá ti school, gbogbo àwọn schools ìgbèríko yẹn, wọ́n safe mọ́ sí. Tọ́dẹ́dá bá gbáradì, tọ́ bá lọ dẹ́dá, tọ́ bá lọ gbèríko míì ńkọ́, tọ́ lọ local government míì, even nínú Abẹ́òkúta wa tá a pè láàrin ìlú, can't they do it? If it is no more Ogun State, ṣé state míì ṣó secure? Ohun tó ń trend lọ́wọ́ sí nìyẹn pé kí àwọn kó àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n ti mọ̀ pé ìjọba máa wá kí ó máa wá bẹ̀bẹ̀. Wọ́n ti ṣe rí. Àsìkò election náà máa dẹ̀ ṣe sí láti fi sọ̀jọba tó bá wà bẹ́ẹ̀ lẹ́nu. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Ẹgbọ́n tá a play ẹ̀ lánàá, a play voice note yẹn lánàá níbi tí Evelyn Oyinlo tó ti interview bí ó bí Oyinlo dẹ̀ ló ń jẹ́ ni Oyinlo ṣá, ìrántí orúkọ ìkejì, tó ti interview guest ẹ̀ tí yẹn ti sọ pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn tó dẹ̀ ṣe ni àwọn tí wọ́n negotiate, tó jẹ́ negotiator. Àwọn náà máa ń fún wọn lọ́wọ́ dáadáa torí wọ́n ti mọ̀ pé nǹkan máa yọ fáwọn. So the most ideal things for you, the governors of Western States, láti ṣe for now, ó ní láti secure future àwọn ọmọ yẹn nípa títí school for now. Tẹ́ ẹ̀ bá ti school, àwọn yẹn continue láti máa wá, and the more they come now, the more you expose them to danger. Ibo lámọ̀ táwọn Fúlàní tó fẹ́ lọ? Tí ò bá dẹ̀ ṣẹlẹ̀, ẹ ẹ lè náwọn governors yẹn kan yà sí sáwọn tó sì du primary láìpẹ́ yìí, kí ló kàn wọ́n? Bí ADC ṣe é ṣe ní PDP ṣe ní APC ṣe wọ́n ṣe wọ́n ṣe fẹ́ retain, wọ́n ṣe fẹ́ return padà, àbí tó tún fẹ́ move sí highest, the another higher post ni wọ́n dù. That is why we are furious. That is why we are not okay with it. Ẹ lọ wo fídíò tí mo post láàárọ̀ yìí, kẹ́ ẹ wo ìbànújẹ́ tó dé bá àwọn ẹbí woman man tó sin yẹn. Ṣé nínú church ni? Ṣé gbà tó fẹ́ gbé sí kòtò ni? Ṣé, oh God, tó lọ fáwọn, ó lọ bí òjò ẹ̀ ni, ó lọ ṣiṣẹ́ òjò ẹ̀ ni, àbí ṣé kó jalè kó arrest ẹ̀ láìṣẹ̀ láìrò? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní kó jọmọ Nàìjíríà, ó jọmọ Ọ̀yọ́ State. Àwọn tó wà nílẹ̀ láàrin yẹn, àwọn tó wá wà ní igbó yẹn, kí lẹ rò pé ọmọ 40 something, ṣáwọn Fúlàní yẹn lè take care wọn tán? Àwọn ọmọ tó kó yẹn, ṣé Fúlàní lè take care wọn? Àwọn ará Ọ̀dẹ́dá, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ ṣeun, ẹ ṣe ní Ọ̀dẹ́dá local government. Ọlọ́run á fún yín ṣe o. Mo wá fàsìkò ìpè gbogbo Ogun State vigilantes àtẹ̀yìn security tó kù, ẹ má sùn, ẹ má túra lẹ̀ o. Governor Dàpọ̀ Abíọ́dún, Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́, ojú ẹni là mú tó ń sìn. To fail to prepare is to prepare to fail. Ẹ sà, ẹ̀yin náà máa gbáradì. Put all security measures into places, and I will advise, ẹ sì ti school for now. If not secondary school, ẹ sì ti primary for now. Èmi advice bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ẹ ní ọ̀nà míì tẹ́ máa gbé gbà pé káwọn ọmọ ẹ máa lọ school, kò léèwọ̀. Well, ọmọ tèmi náà wà nú wọn. Abẹ́ náà kó bá fìṣọ́ ẹ̀ṣọ́ ni.
Bọ́tọ́ bá ti school lẹ́nìí, jẹ́jẹ́jẹ́ máa mọ́mọ́ mi kó bẹ́ẹ̀ kó ra jókòó nulẹ̀, ká máa jọ wúra wa lójú. Ó sàn ju kí n gbọ́ pé wà ní den àwọn Fúlàní lọ. Mo lèmi ti fẹ́ rówó, ṣé bí mo ṣe rí? Ọlọ́run ò ní já rí o, torí billions. In fact, me how far true it is. Mo gbọ́ pé àwọn Fúlàní yẹn sọ̀rọ̀ wípé Governor Ṣèyí Mákindé gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀, làwọn fẹ́ sọ condition àwọn fún. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, tó bá dòótọ́ ni, á jẹ́ pé nǹkan tá à ń rò náà ni. They will do that just to seek attention of the state governor. Ṣó wá dáa kán wá dúbú ẹni ẹlẹ́ni? Ṣó dáa kí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni tó wà on alive? Ṣó dáa bẹ́ẹ̀? Torí pé ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ governor, ẹ fẹ́ kí wọ́n rí yín, ẹ fẹ́ kí state president, ẹ kí federal government gbóhùn yín, yóò wá dáa kó wá jẹ́ the next thing. Káàtì ẹ̀ lẹ fẹ́ gbowó náà ni, ṣẹ̀ṣẹ̀ ń gbowó ni. So Governor Dàpọ̀ Abíọ́dún, in tí mo gbọ́ yẹn, tó bá dóòtọ́ ni right up yẹn pé Ọ̀dẹ́dá o, àwọn náà wọ́n ti kọ lẹ́tà sí wọn. Bá jẹ́ lóòótọ́ ní o, best thing is for Ogun State náà máa prepare. The best thing nìyẹn o, Ogun State náà máa prepare, Ondo State yẹ prepare, Ekiti State, gbogbo ilẹ̀ Yorùbá ní kẹ́yìn governors ti prepare. Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti preparation nìyẹn. Now, ẹ̀yin governors wa ńlẹ̀ Yorùbá, ẹ má sùn o. Ẹ pé gbogbo àwọn lógun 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 wájọ. Ẹ wo bàbá tó sọ̀rọ̀ lánàá. Yes, mo criticize wọ́n ṣe bí bàbá Kọ́lá Olóòtú ṣe jẹ́ kọ́kùnrin yẹn sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Káti ẹ̀wà ló sọ bẹ́ẹ̀, ó yẹ kí bàbá ẹ dìtẹ̀. Irú àwọn máa yẹn kù. Ta ló sọ pé ilẹ̀ Yorùbá ò sì lágbára? Ta ló sọ pé a lè ṣẹ́gun? Àwa reduce ara wa sí ẹni tí Fúlàní tó fi make owó gidi. A ní untouch làwọn tí wọ́n rán wọn, untouch náà kó fún wọn àwọn owó tuntun tuntun tuntun. Ẹ wòrán owó Nàìjíríà, 1,000, 1 million bail. Àfi bẹ́ẹ̀ pé àwa náà ò lágbára, àfi bẹ́ẹ̀ pé à ní nǹkan tá a lè fi jà. Àwọn tó dẹ̀ rẹ́mi náà fẹ́ jà, ẹ títú wọ́n lẹ̀ jẹ́ kán jà. Ẹ ríran wò, eléyìí kan náà gbàrà sọ̀mọ́ ìtàwọn olóṣèlú tó rán wọn kó fún wọn rè tuntun tuntun untouch. Owó tó jẹ́ pé páálí tí wọ́n fi kó fún wọn, àṣẹ owó wa láti Central Bank, àṣọ máa wà nù nylon ńlá báyìí, wọ́n á wá gbé sínú páálí, wọ́n á wá zílẹ̀ pa. Ẹ wo páálí yẹn ni. Àwọn olóṣèlú àwa ńlá, wọ́n á la páálí yẹn báyìí, wọ́n á wá gbé nylon bale yẹn jáde. Àmọ́yé mi ò mọ́yé tó wà nú ẹ o. Ẹ wo owó yẹn ní páálí kan rè, páálí nǹkan tò sínú páálí kan ní nylon yẹn, two sets ló máa jẹ́. Mo ti rí fídíò ẹ láìpẹ́ yìí, mo tẹ̀ tí wá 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 ń fẹ́ ní kán ṣù ẹ̀ fún wa kárí. Wọ́n á gé páálí yẹn, wọ́n á gbé nylon yẹn jáde. Àwọn tó ń rán àwọn Fúlàní iṣẹ́, owó tó ń fún wọn lẹ́rí yẹn kò wá tí ìmọ̀ táwọn máa gbà lọ́wọ́ òbí. Àní kan negotiate láìpẹ́ yìí, tó ń halẹ̀ máwọn ọmọ ìyá tó ń gbé, tó ń halẹ̀ mọ́ wọn, wọ́n pọ̀ núgbó wa bìbà. Àfi kẹ́ ẹ tú àwọn Yorùbá wa sílẹ̀ tó ń ready láti jà fún wa. Ìjọba Ṣèyí Mákindé ṣe dáadáa nípa wípé wọ́n harmonize àwọn security tó wà ní Ọ̀yọ́ State. Federal, àwọn fẹ́ à ń bẹ̀bẹ̀ kọ́ ló ń jẹ́ kí wọ́n approve ìlú ẹkùn lọ́dọ̀ federal. Kíní kan ẹkùn náà tó wà ń ta tó tún jẹ́ ti Yorùbá náà, wọn pé yẹn state Ṣèyí Mákindé náà wọ́n approve yẹn náà mọ́ àwọn tí wọ́n fẹ́ harmonize mọ́. Nígbà tá a bá ní gbogbo àwọn yẹn tí Fúlàní wá sọ̀rọ̀ wá dúdú business. Ẹ gbọ́ voice note, mo gbọ́ kẹ́ mo fẹ́ wo ìfẹ́ rí lára yín.
Màmá àgbàlagbà tí wọ́n jí gbé, tí wọ́n wá ní kí àwọn ẹbí wọn kí wọ́n lọ mú owó wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní na wọ́n, na débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní na ìyá àgbàlagbà yìí. Nínà ìyá àgbàlagbà yìí gangan ló bà mí nínú jẹ́ jù nínú fídíò tí mò ń try àti ṣe yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin olórí wa, ẹ jọ̀ọ́ torí ẹ bá wa wá nǹkan ṣe sí kinní yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò kàn mí, kò kàn mí, àmẹ́ tó máa kàn tó bá dọ̀la. Gbogbo ẹ̀yin tí àwọn fídíò, ẹ bá mi share fídíò yìí torí tọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, bóyá ó máa dọ́dọ̀ àwọn olórí wa látara títí yín, torí pé ẹ̀yin tẹ́yìn mọ̀, àwọ̀ ò mọ̀ wọ́n. Ẹ jọ̀ọ́ torí ẹ bá wa share ọ̀tẹ̀lẹ̀ fi share lágbára Ọlọ́run, ẹ níbi wá owó ìbànújẹ́ jọ fún ẹbí yín lágbára Ọlọ́run. Àti pé mo máa ń béèrè question kan níparí fídíò yìí pé irú àwọn èèyàn yìí, irú àwọn bandit yìí, tán bá padà wá mú wọn, ṣé ẹ rò pé ó yẹ kí ìjọba síjú àánú wò wọ́n, àbó yẹ kí ìjọba kó ṣe kí ni, kó káàánú kúrò lórí wọn? Voice record yẹn tí wọ́n screen record tí wọ́n wá play ẹ̀, òun náà ni mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ sílẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Voice record yẹn òun náà lélẹ́yìí. Ẹ̀yin tèmi, ó yẹ sáré gbọ́ sà, ẹ gbọ́ mà, ẹ gbọ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àtàbà àbúrò mi, òun lélẹ́yìí sà.
Lónìí ga ó túbú ìyá rẹ̀, ó túbú ìyá rẹ̀.
Dákun yá bàbá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Lónìí ọ̀rọ̀ ń parí lọ́dọ̀ rẹ̀, báwo ni kí ni ó ṣe àti màmá rẹ̀?
Èló ni gangan ni ká wá gangan fún ti màmá wa?
Èló ni o ti sọ fún ọ̀gá? Èló ni o ti sọ fún ọ̀gá? Báwo ni o ṣe báyìí?
A ti rí 2.5 báyìí, 2 million 5.
2 million 5 ká ké zero 2 million 5.
Èló ni ká
Sórí lónìí ga ẹ̀yàn pa mọ́mì rẹ̀, ó pa mọ́mì rẹ̀.
Èló ni ká wá gangan lé, èló ni ká wá?
Ó pa mọ́mì rẹ̀ lónìí.
Èló ni ká wá, èló? Èló, èló? Èló? Èló?
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million. Tó bá ó fẹ́ mọ́mì rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Hello?
Ó ti fẹ́ kó gbọ́ mi.
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, a lè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a lè rí 20. Ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20. Ẹ dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Wùsọ̀rì ọ̀rọ̀ dákun kò sí níbi. Ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ó fẹ́ yàwé rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun, jọ̀ọ́, èló ni ká wá sí ìyẹn?
20 million, 20 million, kò sí nǹkan kalẹ̀ bí 20 million. Ṣé ó gbọ́ mi?
Ṣé rí ibi tá a bára wa? Ó ń béèrè 20 million. Wọ́n gbé ìyá ọkùnrin tẹ́ ń gbóhùn ẹ̀yẹn, ó wá ní kán wá san 20 million. Àwọn Fúlàní ní kán san 20, àwọn yẹn láwọn tí rí 2 million 5. Ó wá ń sọ fún Fúlàní yẹn, sọ fún àwọn ọmọ ìyá yẹn pé léni léni la máa dúbù ìyá ẹ̀, àfi tó bá lọ wá 20. Ẹwú tá a sọ̀rọ̀ àwọn àdánlẹ̀ Yorùbá, ó yẹ jẹ́ pé ká múra o. Ẹ wo ará Ọ̀dẹ́dá ní ìjẹrin, ìjọ Tuesday, wọ́n kidnap ẹnìkan. Lọ́dà pé ilé epo náà ti kidnap ẹni yẹn. Wọ́n gba ransom lọ́wọ́ ẹ̀, àlọ́wọ́ àwọn family ẹ̀. Àwọn ọdẹ yìí dẹ̀ lọ, wọ́n dẹ̀ arrest gbogbo àwọn Fúlàní yẹn. Wọ́n gbà bọn, wọ́n gbowó tí wọ́n gbà, wọ́n gbà lọ́wọ́ wọn. Lẹ́yìn yẹn náà ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ message pé wọ́n ń bọ̀ ní school tó wà lọ́dẹ́dá o, wọ́n bọ̀ wá jí àwọn ọmọ gbé. Àwọn yẹn dẹ̀ láwọn ti ready, àwọn yẹn láwọn ti ready, àwọn tó jí kò rè.
Ẹ máa wà ní mọ́tò àwọn bàbá àbí?
Ẹ rà máa drive fún ẹ. Mọ́tò ṣé bàbá gbé kọ bàbá rẹ lómi.
So wọ́n kó wọn. Lẹ́yìn yẹn náà ṣẹ̀ wá kọ lẹ́tà. Àwọn dẹ́dádẹ̀ ti lọ radio station, wọ́n láwọn ti ready wọn. Ń ta ní kí ó ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ní mọ́tò Boy Scout ó ní be prepared. Ẹ wọ àwọn ará Ẹ̀dẹ́dá, security wọn rè.
Ṣùgbọ́n eléyìí, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn ó gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọlọ́dẹ ń bẹ ń bí, Ó ṣògùn bàbá, torí mo rí pé gbogbo wọn, ojú wọn pọ́n ni, wọ́n sì kọ́rẹ́ lọ́wọ́ pé àwọn ti ṣetán lẹ́yìn iṣu kádìyẹ ó fò lẹ́yìn rábànà àmàlà ló kàn. Bí gbá bá sojú dé á sí, bí ò bá ṣe é sí akòkúta láàfìfọ́. Bàbá wa, ẹ kú gbìyànjú.
Ó jàre o.
Kọ́lọ́run wa kó mọ̀dẹ́mi wa légbodò.
Àmín o.
Àmín o.
Torí gbogbo eléyìí tí àwa wà nù ẹ̀ kò yéèyàn nípínlẹ̀ Ògùn lọ́dọ̀ wa, ilé là àti kẹsàn-án ròde. Ìgbésẹ̀ wo ni ìjọba wọ́n fẹ́ gbé pẹ̀lú yín, àbí tẹ̀yin fẹ́ papọ̀ pẹ̀lú wọn, àbí wọn ò ránṣẹ́ pé àtàwọn ọlọ́pàá gangan, bó o la ṣe fẹ́ ṣe?
Ẹ ṣé. Orúkọ mi ni Festus Olùjíjì Ògúndàìró, tí mo jẹ́ alága ẹgbẹ́ ọlọ́dẹ níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. N tètọ́ ni kí ṣe Ọ̀dẹ́dá nìkan ṣo ní àwọn kan tí ń ṣẹlẹ̀, bọ̀tọ̀ Ọ̀dẹ́dá yẹn ń fẹ́ lọ́mọ rí díẹ̀ díẹ̀.
Lọ́nà wo?
Ẹ rí pé lẹ́nu jẹ́ mẹ́ta, kò ju bọ́ọ̀sẹ̀ 2 lọ́ta, bọ́ọ̀sẹ̀ kan àbọ̀ ni wọ́n gbé ẹnìkan ní Ọ̀dẹ́dá.
Wọ́n gbéyàn lọ́dẹ́dá náà?
Bẹ́ẹ̀ ni.
Lápá abo wọ́n ti gbé?
Kaba kọjá Ọ̀dẹ́dá sọ̀hún, ká kọjá secondary school, ẹni ẹ̀ ló wà nílé epo tí wà lọ́wọ́ òsì yẹn, ibẹ̀ náà ti gbé ẹni yẹn.
Manager.
Ṣé lálẹ́ ni?
Manager, lálẹ́ ní nǹkan bíi something seven lórí nǹkan tó náà gbé.
Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ lórí ìkọ́, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó mọ́ ṣàfihàn ẹ̀ ṣọlẹ̀.
Ó ní wọ́n gbé ẹni yẹn, ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n ti fi lẹ̀, ṣùgbọ́n fi lẹ̀ lásán náà kọ́ ni. Ṣe gbogbo aláti mọ̀ yẹn.
Ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kó sọ́pà.
So ṣùgbọ́n èyí tó tún wá jẹ́ kàyéfì fún wa ni pé ní alẹ́ ìjẹta la tún gbọ́ information pé a wà lórí Facebook káàkiri pé wọ́n kọ lẹ́tà sí àwọn area kan pé àwọn ń bọ̀ kó ọmọ school.
Lọ́dẹ́dá yìí náà?
Láti Bàkátárì, orílẹ̀-èdè Olódó, tí dé Ọ̀dẹ́dá àtàwọn abúlé kan ládùúgbò yẹn, wọ́n bá kó àwọn ọmọ school. Àwọn agbófinró wa, wọ́n bẹ̀ sí í ṣe wàhálà káàkiri. Ilẹ̀kùn ni wá.
Bẹ́ẹ̀ ni, ó rí nóróde.
Ẹlòmíì tí gbàgbà abúlé yẹn ti bíi 30, 40 years òkú ń bẹ̀ bẹ́ẹ̀ lọ́ọ́ bí sí bẹ́ẹ̀ ò dàgbà sí. So ó ti mọ in and out bá a ṣe fẹ́ rìn. Tẹ́ bá gbà bí ẹ lọ báyìí, tẹ́ gbà bí ibi ilẹ̀ máa já. Ẹnì kan lè do l'Abẹ́òkúta kó máa control bá a ṣe wà sí. You don't know what is going on tọ́lẹ́dá. Sẹ́gẹ̀ mi bọ́, ibi téèyàn bá ń gbé, ibi téèyàn bá ń gbé ilé kan, tó bá múná lọ ń bẹ̀, ó lè lu ọdún ilé kó mú nǹkan tó bá wù nínú yàrá ẹ̀, because ó ti mọ nǹkan tí tó fẹ́, kò lè kiss anything, ó ti mọ nǹkan tó fẹ́ mú ń bẹ̀. But báwo lẹni tó ń gbé àdàtán tó máa mọ nǹkan tó ń lọ ló bá ń tó kò tàbí wọn làmú kan ní yàrá yìí bá ń tó Yes, sir.
Ẹ wá béèrè lọ́wọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ṣé kìí ṣe pé ìṣe la fi àparò sábẹ́ aṣọ tá à ń gbé ká? Àwọn èèyàn wa lábúlé ko, wọ́n ń ra ẹran màálù, wọ́n pe àwọn àjèjì wa lónà.
Ẹ ṣe, ẹ ṣe. Orí ètò làwà ká kúkú sọ. A ní di ọ̀tá.
Ọ̀tá àbọ̀n gan.
Yes.
Tó máa wọ ara àbí lára gan, ìṣógan rẹpẹtẹ.
A ní di ìbọn bíi pọ́pàṣọ lójú ìbọn tí ọdẹ lè yìn gẹ́gẹ́ bí òfin ṣe lálẹ́.
Ara ń tá a wí náà nìyẹn.
Gẹ́gẹ́ bí òfin ṣe lálẹ́ lójú ìbọn tá a lè lò, but àwọn tá a lè lò yẹn náà kàn fún wa pé ókè o, òfin permit eléyìí láti lò gẹ́gẹ́ bí ọdẹ. Gẹ́gẹ́ bí ìyẹn wà ń bẹ̀, a ní di machine. That was the time mo sọ ní ìjẹta nígbà tá a ṣe meeting pẹ̀lú àwọn authority tó ń pè wá. A ṣe àwọn operation kan tá a gba machine mẹ́ta lọ́wọ́n tá a gbé lọ sọ́fẹ́ dá tàbí tó bá yẹ tó bá fẹ́ option kìíní tó rẹ̀ tó ní kàn jẹ́ ká.
Ojú àwọn ọdẹ náà ní ojú náà máa fi ṣiṣẹ́ sọ́dẹ̀ corruption fún yín.
Ó ti pẹ́ díẹ̀ o, kì í ṣe present regime eléyìí, but a ṣe tì á ọ̀rẹ́ lọ́kàn ṣo.
Àlọ́ la rí Wọ́n gbà.
Wọ́n gbà wọ́n lọ tà wọ́n tún option wọ́n option.
Ọ̀ya. Sọ pé ó ti lọ.
So a ní di machine tá a lè fi move, a ní di mọ́tò.
Mọ́tò.
Machine ò lè gbèjì èèyàn mẹ́ta lọ.
Bẹ́ẹ̀ni, a ní di mọ́tò láti mobilize ara wa lọ síbi tí nǹkan bá ṣẹlẹ̀.
Wọ́n ní kan ṣẹlẹ̀ lólùgùn alọ̀dẹ́dá bá a fẹ́ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n tẹ̀ máa lọ, èèyàn mélòó ló fẹ́ la fẹ́ jọ lọ? So kìíní iṣẹ́ tó wà nú ẹ̀ pọ̀, owó lè tó ààbò this time around.
Owó ni báyìí.
Owó ni, owó ni.
Ìjọba wa nípínlẹ̀ Ògùn, gómìnà wa Ọmọọba Adédàpọ̀ Olúwaṣewà Abíọ́dún, Your Excellency sir, lágbára Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa, bísímìláì lẹ́ fi bẹ̀rẹ̀, ẹ fi alihamudulilayi parí ẹ̀.
Àmín Ọlọ́run.
Ẹ parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà ni. Bẹ́ẹ̀ bá ti kú l'Ógùn State, àmọ̀kọ́ Àbújá, Àbújá ló dẹ̀ tún kàn.
Kán tó lọ Àbújá, kán sì bá wa ṣètò ilé iná. The most ideal thing, ẹ ti gbọ́ lẹ́nu àwọn ará Ọ̀dẹ́dá báyìí, wọ́n dẹ̀ dárúkọ school tí wọ́n fẹ́ wá invade nínú lẹ́tà yẹn. Yorùbá ní àwọn fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. The most ideal thing tó yẹ ká ṣe ní kọ́ ti school. If for the period of èèyàn lè lose term kan, it's not a big deal. Táwọn ọmọ yẹn bá wà láyé, losing of one term ò lè ní kọ́ má débi tó fẹ́ dé. Nígbà COVID-19, ṣé wọ́n ń lọ school? Wọ́n ò ti school pa ẹ́, wọ́n lọ léèwé.
Wọ́n lose term. Nǹkan àwọn Fúlàní yìí ṣe, ó wà deadlier than COVID-19 o. My advice is, let all the schools for now be closed down. Tá a bá sọ pé rural area nìkan, àwọn tó wà nígboro, tó wà ní urban, wọ́n á fi àwọn ẹgbẹ́ wọn, wọ́n á fi àwọn tó wà rural sílẹ̀. Curriculum yóò ní papọ̀, àbí pínlẹ̀ pé school calendar yóò ní papọ̀. Best thing, ẹ ti iléèwé fún gbogbo wọn, káwọn teachers yẹn náà lọ, kí wọ́n lọ sásàlà fẹ́mi ara wọn. Ó dangerous kẹ́ni kí teacher sì máa lọ nú àwọn abúlé yẹn kọ́ lọ máa teach. Òyìnbó ní "Once beaten, twice shy." Ìgò kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì o. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ìgò kan gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Àti rí tí wọ́n ṣe lọ́yọ̀ọ́, ẹ̀kọ́ ló jẹ́ ní jísí kòtò, ó gbọ́dọ̀ kọ́ gbogbo ará yòókù lọ́gbọ́n. Káti ẹ̀ wá sọ pé responsive government, mi ní responsible government o, responsive government tó jẹ́ kó tó ṣẹlẹ̀ báyìí, government ti respond. Ìbàdà ó ti pọ́sẹ̀ kan nísìn, ó tiẹ̀ tó ti léjọ́ kan táwọn ọmọ ẹ ti wà ní captivity àwọn Fúlàní. Kí làwọn tó ń ṣẹlẹ̀ sí wọn? We on it náà la máa máa gbóyìnbó náà lẹ́ẹ̀ máa gbọ́ bí tọ̀pẹ́ rẹ̀ tó wá dáa kó tó lọ gbé àwọn ọmọ tiwa náà lógún State. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti gbogbo ẹ̀yin other state governors tẹ́ wà nílẹ̀ Yorùbá, I am advising you, please close down the schools, secondary schools, primary schools, close down the schools. Ẹ pàṣẹ, both private and public, kan ti school. Nígbà tí school bá wà on, kán lọ gbé classroom, kán lọ gbé chair, until tápapọ̀ gbogbo ẹ̀yin state governors South West máa fi panu pọ̀, tẹ́ ẹ máa fi wá permanent solution. Bẹ́ẹ̀ máa pe gbogbo security ni o, gbogbo àwọn tí àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan, àwọn tó bá láwọn nídìí mọ́tò nú wọn, ẹ rà fún wọn. Nǹkan táwọn dẹ́dá ìlọ ṣe ní radio station tó ń lọ nìyẹn. Wọ́n láwọn ẹ gbà wọ́n láyè ṣòfin kí wọ́n máa lo ìbọn gidi. Ẹ mọ tó wà lọ́wọ́ Fúlàní tí Fúlàní ń pè ní, ta ló fún wọn license tẹ́yìn dúró de àṣẹ? Ẹ má faraàlú license kan máa yìnbọn bẹ́ẹ̀ fún àwọn security wa ní aláṣẹ náà, káwọn náà máa gbébọn tó jẹ́ sophisticated weapon. Nígbà tó ti táàrí dájú ti wà pé kì í ṣe kán fẹ́ fi ṣe jàǹdùkú, ẹ allow wọn, ẹ ra mọ́tò, ẹ fún wọn ní logistics tó tó. Àwọn náà ní nǹkan tó máa wọ́n nídìí nǹkan tó máa kì bẹ́nu, wọ́n nídìí oúnjẹ, àwọn family wọn nídìí kẹ́ take care wọn. Ìtumọ̀ kí náà pè security vote tẹ́ ẹ gbà ní ọlọ́pàá ní kọ̀ọ̀kan náà ní kẹ́ máa fi take care. Àwárí yín, ẹ wá ra series of cars, ẹ rà fọlọ́pàá, àwọn náà ṣe o, but ẹ take care àwọn local vigilantes wa náà ta ní àwọn local security outfit wa náà, tó ráwọn là ń rí tó bá wa wọnú gbó lọ. OPP làwọn ọlọ́pàá, àwọn kí náà ń pè wọ́n, àwọn babaláyé ní ọlọ́bí mélòó lọ́lọ́pàá lè wọ̀ bẹ́ẹ̀. Àwọn ẹni tógún tó oògùn ni wọ́n fi ṣiṣẹ́, àtógún àtòògùn gbogbo ẹ̀ ni wọ́n ní lọ́wọ́. Tó bá dẹ̀ volunteer ara wọn páwọn ready láti fẹ̀mí àwọn lélẹ̀, they need to be encouraged. All the South West governors, Adeleke, Ayédàtiwa, Sanwó-Olú, Ṣèyí Mákindé, kí lorúkọ Togun State, Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, mímọ́ tèkìtì tèkìtì, Ṣáyédàtiwa ní lẹ́kìtì, Oyèbánjí, gbogbo ẹ̀yin, gbogbo yín yẹn, gbọ́ ìdárúkọ yín yẹn pátá, ó yá, ẹ dìde. N tó wá dá mi lójú ni pé kò sọmọ ẹnì kankan bẹ̀ nù wọn o. Àwọn ọmọ wọn kì í lọ public school wa o. N tó fà á nìyẹn, torí tó bá jẹ́ pé àwọn ọmọ yín lọ àwọn schools yẹn, mo jẹ́rìí ẹ ti tì tipẹ́, ẹ ti ní kọ́ má káwọn ọmọ má lọ school mọ́. Bẹ̀tẹ̀ àwọn ọmọ yín mélòó ló wà Nàìjíríà nù wọn tó lọ school bí? They are all in abroad tán ti school. Ṣé wàá rà àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ ṣàánú àwa náà. Ẹ rántí pàwọ́ lẹ máa ń wá bá kátẹ̀ka fún yín. Ẹ ṣàánú wa. Tẹ́ bá jẹ́ kán pa àwọn ọmọ wa tán, ṣé inú wa dùn, á lè tẹ̀ka fún yín?
Láàárín oṣù 8 sígbà tá a wà yìí, by January, February, ẹ máa nídìí wa. Ẹ rántí o, bógun bá jẹ lọ, ọgbà jẹbọ. Gbogbo tẹ́ ẹ̀ ṣe ìlànà fi sínú fáìlì oníkálukú wa mọ̀ tá a lè ṣe bẹ̀tà ń bẹ̀ yín ni sà. Ẹ jọ, ẹ ṣàánú wa. Nítorí dùn mí ni pé kò sójú, kò sí obìnrin kankan nù yín. Kálábíàmọ kan wà nù yín, kóbìnrin kan wà nù yín ni mo mọ̀ pa àti sunkún sẹ́yìn tó kù lọ́rùn. Kó jẹ́ paróbìnrin ní state kan á ti instigate ẹ̀yin tó kù. Ẹ jọ, ẹ ṣàánú wa. Bí mo ṣe ń wo picture ẹ̀ tí mo wò, yóò dẹ̀ ká mi lára bí kí n máa sọ sí kọ̀ọ̀kan létí inú yín pé ẹ bá wa tiléèwé, ẹ bá wa encourage àwọn local security wa. Láì kò ṣe yẹn, kò sí solution o. Ẹ rí bàbá Gani Adams, ẹ ṣe sá o, ẹ kú tọ́jú wa o. Ọlọ́run, kí ló pẹ́ lẹ́nu? Ṣé wọ́n try ni? Ṣé wọ́n try? Bàbá try. Bàbá Gani Adams, ọlọ́run sọ ilé ẹ̀sọ́ rẹ̀ jàre. Ẹ ṣe àrí gbogbo tútẹ̀ pa. Òótọ́ ní gbàrà tẹ́tí gbọ́ pàṣẹ báyìí lẹ́tí pariwo lóòótọ́ ọ̀gbọ́n ni àsìkò tó máa gbọ́ lọ́wọ́ yìí. Igbó òòṣà, Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ẹ̀yin náà ṣe àrọ́wọ́ yín, ṣùgbọ́n ẹni yẹ ní èpè àtẹ tó yẹ ládùúà, gbogbo aráàlú mọ̀ ẹ o, gbogbo aráàlú mọ̀. Ọlọ́run á ṣàṣàánú wa. Ẹ̀yin tí ẹ bá mi dá owó fún màmá, ẹ ṣègùn. Àwọn èèyàn pè mí wọlé lórí ọ̀rọ̀ màmá tí ojú ń dùn. Wọ́n ní kí n má máa sọ bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ó ṣèyàn ẹni ẹ ṣèyàn kan wà tí ò ní ìdìrànlọ́wọ́. Wọ́n ní ṣe torí pé mò ń wo TikTok wọn bí wọ́n nílùú náà gbà bẹ̀. Mo ní ẹ̀ à ní mo ti rò pé bóyá wọ́n ní rárá, ẹ jẹ́ ká ṣe tá a máa ṣe. Tá a bá wá débẹ̀, tí ẹ bá lóhun ò ní ìdìrànlọ́wọ́, àìmọye àwọn tó kọ tí lẹ́tà wọn pọ̀ lẹ́bìbà tá a fẹ́ dá lóhùn, kò wúlẹ̀ nídìí kí n gbé wọn wá ni. Presently, I have about 722,000 lọ́wọ́ ń sìn, 722 authoritatively. Láàdáárọ̀ yìí, I have 722,000 tá a ti dá lórí ọ̀rọ̀ ìyá yìí. Mo gbọ́ gbogbo ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ̀, ìtìjú tí ẹ̀ ló jẹ́ fún mi. Láyé ìgbà kan àti ní 5 million lọ́wọ́, àmọ́ bó ṣe wọn lọ́hùn ní Nàìjíríà náà rẹ́rìn, ìlú abroad náà kò fi bẹ́ẹ̀ rẹ́rìn, ọ̀rọ̀ dàbí ti tẹ́lẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí, mo kí yín, mo kì yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣeun. Ẹ mi ní máa dárúkọ, wọ́n ti ní iye dárúkọ mọ́. Ẹ ṣé o, gbogbo yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Bá a ṣe ló ní 200, làró ní 100,000, làró ní 10,000, làró ní 50,000. Ẹ ṣe dárúkọ mọ́, ẹ ti pọ̀ gbẹ. Gbogbo owó yẹn ti di 722,000 àṣàdàárọ̀ yìí. Mummy wa, daddy wa, ṣe fẹ́ bá a dá sí account wa ni. Ṣáà gbàgbó báyìí nílẹ̀ Yorùbá tí bá ti làjúlẹ̀ rèé tá a máa bá lọ. Kí n tó gbé wa dé ibi tí kí n tó fi wálẹ̀ pẹ̀lú kí ló ṣẹlẹ̀, torí pẹ́pẹ́yẹ pọnmọ́ níbi ìsìnkú Mr. Joel Adéṣíyàn o. Béèyàn jorí àwọn yóò sunkún, béèyàn jorí àwọn yóò sunkún, béèyàn jorí àwọn yóò sunkún. Síwájú kí wọ́n tó sìnkú yẹn lánàá, ṣé ẹ rántí arábìnrin tẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí? Ṣé ẹ rántí? Arábìnrin yìí ni arábìnrin tó ń tọ́ ìkókó lọ́wọ́ tí wọ́n gbé mú àwọn tí wọ́n gbé ní ẹ̀sìn ilé ní Oríire Local Government. Ọkọ arákùnrin yìí ti jáde o. Ó ní kí ló tún kù láyé fóun? Kí ló tún kù ní ayé fóun? Kí lòun tó ń dúró mú? Ó ní ẹ fòun lẹ̀, jẹ́ kóun máa lọ, kí wọ́n wá gbé òun náà, káwọn Fúlàní máa bọ̀, kí wọ́n wá gbé òun náà. Ẹ gbọ́, nídìílé àwọn tí wọ́n gbé àwọn ẹbí wọn ń kọ́ òṣèlú rẹ́bẹ̀ o. Ìbànújẹ́ ńlá tó tóbi tó ga ni wọ́n wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nínú ìdílé wọn. Bẹ́ẹ̀ náà bá dorí àwọn níbi tárákùnrin tí ń sọ̀rọ̀ lánàá, yóò máa sunkún. Kò sí bẹ́ẹ̀ náà ti lè dájú ló, kódà kí Fàdèyí olóró débẹ̀, yóò sunkún, torí tárákùnrin yìí ń fi ìbànújẹ́ sọ síta, ó jẹ́ ní tó bani nínú jẹ́ gidi. Tìyẹn tó kéré o. Bẹ́ẹ̀ náà làtórí tí ìyàwó arákùnrin tí wọ́n bẹ́ lórí sí inú igbó táwọn Fúlàní bẹ́ lórí, tó jẹ́ tíṣà, mathematics teacher, ìyàwó rẹ̀ náà má sọ̀rọ̀. Gbogbo ẹ̀ lẹ́rìí wò nínú fídíò yìí. Mi ò ní fẹ́ sọ iléyá dilé pẹ́, mi ò sì ní fẹ́ sọ Ohun tí ò lọ mi ò ní fẹ́ fa tí ò yìí. Ẹ má jẹ́ àgbókò lọlé olóró ní pápápá. Ẹ jẹ́ á jọ jókòó kájọ wo kí làwọn ohun tó ṣẹlẹ̀ nínú fídíò péréte tá a mú wá yìí. Ntẹ́ wò gbẹ̀yìn òun náà ni bí òkú Mr. Joel Adéṣíyàn bó ti ṣe lọ. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọkọ arábìnrin tí wọ́n gbé tọmọtọmọ kókó lẹ́yìn àti ìyàwó arákùnrin tí wọ́n bẹ́ lórí. Ìyàwó rẹ̀ ti sọ̀rọ̀ síta o, kí ló sọ? Bóyá ẹ jẹ́ á jọ lọ́ọ́ wò ó, ẹ máa bá mi ká lọ.
Agbègbè Ìsẹ́lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní ìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wà ní àkókò yìí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí. Ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Agric la wà níbi tí wọ́n ti fẹ́ fi ara olóògbé tí ó pàdánù ẹ̀mí rẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ àwọn agbébọn tí ó wáyé ní ìlú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀.
Gbọ́ pé ọ tí ó ní gbàgbọ́ pé ọ ara nínú retí yìí a fi ọ fún erùpẹ̀ lórí rẹ̀ láwa títí a ó fi pàdé ní ọ̀run, a ó fi pàdé lọ́run. Gbàtà sọkún bí Jésù, ìwọ ó sùn bó ti sùn, pẹ̀lú rẹ̀ wó ó sinmi, a ó sì dé ọ̀làdé, a ó sì dé ọ̀la.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí wípé Ọlọ́run tó dára ni yín. Nígbà tí ọkàn wa bá pòrúurú, tí a ní àwọn ìbéèrè tí a ò lè ní ìdáhùn fún, ó fi ń yé wa wípé ọkàn ènìyàn náà ṣì ni wá. Jésù, gba ọpẹ́ wa. Nírú àkókò bí èyí, mo gbàdúrà wípé kí ẹ tú gbogbo ọkàn gbogbo nínú, kí ẹ di ọkàn gbogbo mú, pé kí ẹ lè fún wa ní ìrètí ọjọ́ ọ̀la tó dára. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Ohun ètò tá a ṣe lákòókò yìí, Olúwa, ẹ gbà ṣàkóso. Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Praise the Lord. Hallelujah. Bí ó ti wu Ọlọ́run alààyè.
Ìránṣẹ́kùnrin wa Joel Adégbòyè tó mú wọn lọ sílé ayérayé. Bí àwa tí a bá ṣẹ́gun la ó lè wí pé oró ikú ni ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tó fún wa ní ìṣẹ́gun nípa Olúwa Jésù Kristi. Torí náà, ẹ̀yin ará mi olùfẹ́, dúró sí nínú Olúwa láìyẹsẹ̀, kí ẹ sì máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, bí ẹ̀yin ṣe mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa. Bí ó ti wu Olúwa, ẹni tí ó ní ẹni tó gbà lọ sílé ayérayé, ó di sí àwa tí a wà láyé, tá a wà láàyè láti gbé ara ìdíbàjẹ́ yìí gbìn. Ẹ wá lówà kọ́ sísàlẹ̀.
Ẹ jẹ́ ká sì kó wọlé kan tó kàn.
Ẹ fi kalẹ̀, fi kalẹ̀.
Ẹ jẹ́ kó kún. Ẹ jẹ́ kó kún.
Ẹ ibẹ̀ yẹn ti lọlẹ̀, ó fi wíyà.
Ẹ máa wọ́wọ́ yín, ẹ máa wọ́wọ́ yín o.
Ẹ kábà, ẹ kábà. Sọ síbẹ̀.
Ó ti ṣe.
Ẹ fílẹ̀ kò nídìí.
No, ẹ bọ́ sáàrin ní ẹni pé bẹ́ẹ̀ àárín ẹ bọ́ sí.
Ẹyí àtọyín, ẹyí àtọyín.
Ẹ̀yin gẹ́gẹ́ àárín ẹ bọ́ sí. Kò sí gbélé àárín ẹ bọ́ sí.
Àdìsá nílò
Ẹ gbé bíbẹ sókè.
Ẹgbẹ́ sókè. Nígbà ẹgbẹ́ nígbà ẹgbẹ́ bẹ́ẹ̀. Kò lè délé. Ọ̀fẹ́ ní ikú ló yẹ kẹ́ ẹ sí.
Ẹ bá bíbẹ sókè. Ẹ bá wọn fà á, ẹ bá wọn fà á. Ẹ fà sọ́dọ̀. Ọ̀yá, ẹ yọ ẹsẹ̀ yín bàbá. Ẹ yọ ẹsẹ̀ yín.
Ẹ náà ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ wọ̀rí.
Ẹsẹ̀ yín dájú dára.
Irọ́ yóò ti lọ.
Wòlíì ẹ̀fà sọ́dọ̀. Ẹ ayé ẹ sí ìfẹ́ sọ́dọ̀ yín díẹ̀. It's okay.
Ẹjọ́ aṣọ yẹn síbẹ̀. Ẹjọ́ aṣọ yẹn síbẹ̀.
Iṣẹ́ wa láti gbé àgbẹ̀ ní fi eru fún eru, erùpẹ̀ fún erùpẹ̀ àti ekuru fún ekuru. Ó yá. Erùpẹ̀ fún erùpẹ̀, eruku. Ó yá, tọ́lá bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ẹ̀ náà bá. Praise the Lord. Ẹ jẹ́ kí a gbàdúrà o. Ẹ jẹ́ ká gbàdúrà o. Ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, bí ó ti wù ká ní ìfẹ́ tó, ibi tí a ti máa ń padà nìyí. Gbàdúrà pé ní rèwerèwe ilẹ̀ ò ní gbé yín mì. Ní rèwerèwe àìlè ní akọ́lẹ̀bọ̀. Gbàdúrà wípé ilé yìí ò ní di nǹkan. Ilé yìí ò ní di nǹkan. Olùgbé inú ilé yìí, ẹ̀jẹ̀ Kristi bò yín. Ọwọ́ Olúwa, ọwọ́ rẹ̀ yóò wà láàrin yín láyé yín.
Ní gbogbo ibi tí ó wà ní àkókò ìkànnì BBC Yorùbá ní ọ̀hún ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Wúlàtẹ́ la wà níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìkẹyìn fún ọ̀kan lára àwọn tí olùkọ́ tó pàdánù ẹ̀mí rẹ̀ ní ibi ìkọlù àwọn agbébọn tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá ní Ahoro Ẹ̀sìnlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣáájú ni wọ́n ti ṣe ìsìn nínú ìjọ Eégún ní ìlú Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n gbé ara náà wá sí ilé olóògbé tó wà ní agbègbè Owólàtẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́.
Lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wà ní àkókò, ìkànnì BBC News Yorùbá ní wà yìí. Ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Owólàkẹ́ ní a wà níbi tí a ti ní bí wọ́n ṣe fi ara ọ̀kan lára àwọn olùkọ́ tí ó pàdánù ẹ̀mí wọn níbi ìkọlù àwọn agbébọn èyí tó ṣẹlẹ̀ ní agbègbè Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́. Àárọ̀ ni wọ́n ti ṣe ìsìn fún wọn ní ilé ìjọ Ayégún tó wá di pé wọ́n á fi ara wọn erùpẹ̀ fún ara wọn ní ilé wọn tó wà ní agbègbè Owólàkẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí tí a ti ń bí wọ́n ṣe fi ara ọ̀kan lára àwọn olùkọ́ tó pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìkọlù àwọn agbébọn tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ lọ́sẹ̀ tó kọjá.
Ẹni tó ẹ̀ di family, ẹni tó sọ̀rọ̀ ní church, àwọn náà bá kan tán bá chairman sọ̀rọ̀ àti àfẹ́ bá NUT tàbí NUT sọ̀rọ̀ àbá ẹni tó represent governor sọ̀rọ̀, ẹni tó represent governor sọ̀rọ̀ bá sọ̀rọ̀ and then pé NUT, ẹ má gbàgbé NUT ti sọ̀rọ̀ NUT sọ̀rọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábìí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi.